Jẹ́jẹ́ sí alákàn ò ṣe jíjẹ o, kò ṣe jíjẹ lókun o, kó má má pariwo.
Bàbá oko sóòtú ti dé.
Ẹ kú alálẹ̀ ẹjọ́ ọmọ ọdún ká mi o. Ẹ kú alálẹ̀ gbogbo sòdì. Akú àlàjá ọdún tó ń lọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́rẹ́gẹ́rẹ́. Èyí tó kù ìyàsójú takọtabo. Bọ́dún bá ń lọ sópin bàbá ráfíà. Ẹ pé kó ní kálukú kó mọ̀ ohun ara ẹ̀. Àsìkò yìí lẹ̀ púpọ̀ kò sówó. Ẹ tún rí i pé èṣù ti gba ayé kan. Ìwọ̀nba díẹ̀ tó kù yìí o. Gbogbo wa la máa wọ January.
Àmín.
Nlé mo gbórin dé mo gbé lùdé o. Ah. Ìjó ìjó. Àmàlà dúdú
pẹ̀lú ewédú ó lọ bàjẹ́.
Ẹ̀pà. Gbogbo orin dé mo gbé lùdé o. Ìjó
Ìjó la ó fi ṣẹ̀jọ́ ẹ̀. Àmàlà dúdú pẹ̀lú ewédú ó lọ bàjẹ́.
Jẹ́jẹ́ sí bàbá ní mí nídìí iṣẹ́ orin o. Adé.
Adé àwa ládé. Ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú iyán ó lọ bàjẹ́.
Mo ní bàbá ní mí nídìí iṣẹ́ orin o.
Adé adé àwa ládé. Ọbẹ̀ ẹ̀gúsí
Lórí iyán ó ti lọ bàjẹ́. Ọbẹ̀ ẹ̀gúsí lórí iyán.
Ó lọ bàjẹ́.
Ambassador ni mí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ o.
Adé adé àwa ládé. Ṣẹ̀rí dòdò lórí ìrẹsì ó lọ bàjẹ́.
Philosophy ni mí nínú òní fújì o.
Adé adé àwa ládé. Ṣẹ̀rí dòdò lórí ìrẹsì ó lọ bàjẹ́.
Gbòógì kan ni mo jẹ́ nínú olórin àsìkò yìí.
Adé adé àwa ládé.
Adé Ládé.
Tí búrẹ́dì bá pàdé pẹ̀lẹ́ wá ó ṣe pẹ̀kí.
Ẹ̀pà. Nlé iṣẹ́ orin yé mi gan.
Wọ́n ti kọ fújì lákọ̀ọ́lá akọ́débí tó lápẹ̀rẹ̀.
Lákọ̀ọ́lá Iṣẹ́ orin yé mi gan Kúnlé.
Àwa ti kọ fújì lákọ̀ọ́lá akọ́débí tó lápẹ̀rẹ̀. Ìjọba òkè.
Àní mo ní iṣẹ́ orin yé mi gan o.
Àwa ti kọ fújì lákọ̀ọ́lá akọ́débí tó lápẹ̀rẹ̀.
Akú ọdún akú yèdún o 2023. Ọdún ìtún ti ré kọjá lọ. Ọlọ́run má jẹ́ kán fi wá pìtàn Dékúnlé. Pàjọ ṣoṣo dìde níjẹta ní. Ká tún ríra lọ́dún tó ń bọ̀. Gbogbo ṣòdì. Aboyún lé kó máa bí wẹ́rẹ́. Kákan kó máa tọ́ ọwọ́ wà lábòsùn. Àti fúrúgbìn àti ṣètùtù ayé. Àti gbọ́njẹ fẹ́gbẹ́. Àti gbàwó ẹ̀bọ̀. Àti ṣètùtù kọ́tù kóbá. Kájé máa wọlé, kówó máa wọlé. Àwọn ọba tó ń bẹ lóṣòdì sọ̀lọ̀ o, kọ́ lẹ́mí gígùn, kọ́ lálàáfíà. Ṣẹ́wárí Musiliu tó ń pè wá wá síbí. Ọlọ́wọ́n bá kó bá mi tọ́jú ẹ̀. Gbọ́dọ̀ ní tọ́lọ́wọ́n bá ti ń tọ́jú. Onítọ̀hún o kò lè kàbùkù láéláé. Ọmọ àjò bí ewé. Láìsí ìyapa. Ọmọ àjò bí ewé. Àwọn kan ti dojú àgbo. Oṣòdì ró làwà yìí Kúnlé. Èní mọ́jú 27. Ó sì ń lọ. Oṣòdì dé ó sì ń lọ. Àló sì ń lọ kọ́nàkọ́nà ó sì ń lọ. Kúnlé gbogbo oró sí oró, gbogbo kọ̀rọ̀ sí kọ̀rọ̀. Ó sì ń lọ. Kúnlé ó sì ń lọ. Ó lọ lọ́tún ó ń lọ lọ́sí. Oṣòdì ń dùnyùngbà. Àlàó dídùn dídùn la ó máa rí. Ni mo ṣe ní ẹ má má pa o. Ẹ má má polú ọmọ o, ẹ má má pa o. Ṣẹ́rí gbogbo ìgbà téèyàn bá ń lò nílé ayé, ọlọ́wọ́n ọba ló ń fún ṣe. Ẹ̀yẹn wò gbà táwa tí ń bàbọ̀ wá. Ṣé kò sóní fújì ní ìlú Ẹ̀gbá ni? Kọ́láhùn tó gbé lémi lọ́wọ́ tán.
Kò sí ohun tán ò fi mí wé. Wọ́n lè ní Ṣàngó ní, Ṣọ̀pọ̀nná ní, ológun ní, Ọya ní. Ṣùgbọ́n ṣàmọ́ mọ̀ pé ó àṣẹ Ọlọ́run ló ń ṣe. Ibi tọ́lọ́run bá dunnú sí tó bá tà sí ìyá ẹ̀ sí o. Ẹni bá ń ṣe ohun tọ́mọ ẹgbẹ́ ẹ̀ ò ṣe rí, mírèkù ló máa ń jẹ́. Ẹni bá kàn ń ṣe tọkàn ń wò pé báwo ló ṣe ń ṣe. Ẹ̀yin ọmọ pé ó kọjá ogun orí ni. Aláùsá sì ló ń Ṣọlá. Òun ló fún Jésù Kristi níjọ́sí. Ó lòun gba tiẹ̀, orúkọ ẹ̀ kò parun láéláé. Àwọn ló fún mu wọn mọ̀ òjíṣẹ́ ńlá. Wọ́n ló gbà tiwọn, wọ́n lọ́mọ ọjọ́ rẹpẹtẹ. Ọ̀rúnmìlà ní tiẹ̀ lọ́tọ̀. Oníkálukú ló lásìkò tiẹ̀ tí ó fi lólé ayé o, mo ṣe sọ. Mo ní ẹ má má pa o, ẹ má má kólu ọmọ o, ẹ má má pa o. Kúnlé ṣẹ̀rọ̀lù ọmọ tí mo ń sọ o, ó lè má joyè olú ọmọ. Mo ń fi gbogbo èèyàn wé Musiliu. Ẹni tá lọ́ọ́ máa gbà fún o. Òun ló ń lórúkọ ládùúgbò kan. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin. Tó bá ti pọ́dún 10 ó ti bọ́. Kí gbogbo ọ̀tá ẹ̀kan lọ gbà kámú. Ṣé ẹ̀rọdún tá a bá kọ́kọ́ lórúkọ? Bí ìjọ̀gbọ̀n bí ìjọ̀gbọ̀n, bí ìjà bí ìjà ló ń ṣe ni. Torí èèyàn kan ló kọ́ wa níbẹ̀ ká tó rọ́wọ́ mú. Bàbá rọ́wọ́ mú tán. Ìjà orogún ti bẹ̀rẹ̀ nìyẹn. Èèyàn jà champion ọdún kan, ọdún méjì, ọdún mẹ́ta, ọdún mẹ́ta, ọdún mẹ́rin. Tó bá dọdún márùn-ún, ìjọ̀gbọ̀n wa dé. Wàhálà lọ́tún, wàhálà lósì. Ariwo amata, orúkọ lóríṣiríṣi, a sì máa tẹ̀lé èèyàn rere ni, èèyàn burúkú ni. Ṣùgbọ́n ní tọ́lọ́hún bá gbà fún lọ́lọ́hún fún. Orúkọ tí ó bá bàjẹ́ kò lè dá. Abanijẹ́ ẹ̀kú ọ̀fọ̀ abanijẹ́. Ibi ẹgbẹ́ mi dèrè amọ̀niṣe ni. Ṣàrólú ọmọ tí mò ń wí kì í ṣẹni tó joyè olú ọmọ. Mo ń ṣe wàásí tó bá rẹ́ni tó ń dà fún nínú ìdílé ẹ̀ o, tó bá ń rọ́wọ́ mú kó máa ṣàdúrà fún. Tọwọ́ ẹ bá ga ó lè fi rántí yẹ. Olú ọmọ ó lè jọmọ dádì ẹ. Olú ọmọ ó lè jọmọ mọ́mí ẹni. Kí bàbá má pa ipò kó jọmọ tán ti bí síbì kan àbí ọmọ tán gbé wá sọ́dọ̀ bàbá ẹ. Olúwa má lè jọkùnrin nínú ẹbí. Olúwa má lè jọbìnrin nínú ẹbí. Ó lè jọmọ àǹtí rẹ, ó lè jọmọ bọ̀dá rẹ, ó lè jọmọ ẹ̀gbọ́n dádì ẹ, ó lè jọmọ àbúrò mọ́mí yẹn. Tó bá jóun lọ lọ́hùn fún Olúwa mọ́, ó lè jọmọ àdúgbò wa.
Èèyàn tó bá ń rọ́wọ́ mú ládùúgbò ẹni, a lè bá jà, a lè ta sí. Tábà ti gbà pọ́ lọ́wọ́ bá ti gbà fún, ó ti ṣẹ́gun ká parapọ̀ kájọ gbéra wa lárugẹ. Torí tó lú ọmọ bá kú, ilé adáwóró. Ẹni tá lọ́hùn bá pọ́nlé nínú ẹbí, bẹ́ẹ̀ bá ti fọ̀tẹ̀ pọ́nítọ̀hún ẹbí oníga o, ẹ ò lè lórúkọ mọ́. Ẹni tọ́lọ́hún bá fún ló ń ṣọ́, ẹni Ọlọ́hun bá fún ló ń ṣàṣegbé. Ayé àwárò òpó ògùn, ẹ má má pa o, ẹ má má pa olú ọmọ o, ẹ má má pa o. Torí pé bólú ọmọ bá kú, ilé àdàwòrò. Bólú ọmọ bá kú, ẹbí àdàwòrò. Olúwa ọmọ ó lè jọmọ bọ̀dá rẹ̀, ó lè jọmọ àbúrò rẹ̀, ó lè jọmọ sìsá rẹ̀. Tó bá ti rẹ́ni rọ́wọ́ mú nínú ẹbí yẹ, òun lolú ọmọ. Ẹ má má pa o, ẹ má má olú ọmọ o, ẹ má má pa o. Gbogbo obìnrin Òṣòdì, gbogbo Òṣòdì wọn kọ́mítì. Gbogbo kọ́mítì Òṣòdì bámúbámú. Àwọn tó lu ọmọ Àyìndé. Ládùúgbò mi Àyìndé. Gbogbo obìnrin pátápátá lóṣòdì, wọ́n fi ra wọn lẹ̀ fún Àyìndé o. Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ, wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ. Wọ́n kọ́mítì lóṣòdì o, wọ́n kọ́mítì
àwọn ẹgbẹ́ Olúọmọ.
Fatima ló lórí Ayọ̀wádé ọlọ́jẹ̀ Òṣòdì. Àwọn ẹgbẹ́ Olúọmọ.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Àyìnà Bákàrè ìyálóde ẹgbẹ́ o. Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ. Àdíjà tí a mi wò sẹ́kẹ́tìrì lẹ́gbẹ́. Wọ́n kọ́mítì
àwọn ẹgbẹ́ Olúọmọ.
Táwùlà Adéjàre tẹ́sọ̀rọ̀ ẹgbẹ́.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Alájà mú ibà ṣọ̀gọ́ ìyá mi ṣoṣòdì.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Máyé lóye lóṣòdì fìnánsì ẹgbẹ́ gbogbo wọn.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Abọ́sẹ̀dé ọmọ Ṣọ́nẹ́yẹ assistant secretary nínú wí.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Kẹ́hìndé owó ṣó ìyàwó mi lò kókó nínú ẹgbẹ́ wa.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Onísúlẹ̀ ẹ̀yẹ ọ̀ka ṣèbára ẹgbẹ́ wa ni.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Ọlọ́ládé ṣìkà alábẹ́dẹ́ Kẹ́hìndé ọ̀tún yálòdè wa.
Wọ́n kọ́mítì àwọn ẹgbẹ́ Olúọmọ.
Mo rẹ́ ní kejì àìrá Mo rẹ́ni kejì àìrá o. Mo rẹ́ni kejì àìrá. Mo rẹ́ni kejì àìrá o. Àìrá o, gbogbo nínú ẹgbẹ́ wa ni.
Wọ́n committee àwọn ẹgbẹ́ Olúọmọ.
Ṣẹ̀rífà Ìbíkúnlé, ẹ jẹ́ ká lọ sóṣòdì o.
Wọ́n committee àwọn ẹgbẹ́ Olúọmọ.
Ìyàgò ọmọ náà, ẹ jẹ́ ká lọ sóṣòdì o.
Wọ́n committee àwọn ẹgbẹ́ Olúọmọ.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ gbangba kí ilé ayé wa má ṣe dàrú mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lágbá ilé ayé wa.
Má ṣe dàrú mọ́ wa lọ́wọ́.
Àfọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n kò ní í ṣìnà.
Bí o ṣe tèmi lọ́tọ̀,
Ibi táyé lọ lèmi ó kọjú sí. Ẹgbẹ́ fọ̀rọ̀ lágbá. Ẹgbẹ́ fọ̀rọ̀ lágbá. Ọmọ bàbá Ṣàngó. Ṣẹ̀rí Ọlọ́run kó bá mi fọ̀rùn pẹ́ mú fún. Àwọn ẹ̀gbọ́n Musiliu Olú ọmọ Àyìndé. Ṣẹ̀rí. Ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo lè ń kọ́. Ọmọ bàbá Ṣàngó owó ṣòdì Ṣẹ̀rífà. Àwọn eléyìí àwọ̀ mi o.
Àwọn Àlàó Adé.
Àwọ̀ mi o.
Àwọn Àlàó Adé.
Látàyẹ lálùmọ́lẹ̀ Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Bàbá Ṣàngó Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Bàbá Ṣàngó Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Bàbá Ṣàngó Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Òjò tí ń pagún bọ̀ Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Ṣẹ̀rí. Òjò tí ń pagún bọ̀ Ṣẹ̀rí.
Àwọn Àlàó Adé.
Látàyè àrò òjò bẹ̀ ń jọ sí.
Àwọn Àlàó Adé.
Látàyè àrò òjò bẹ̀ ń jọ sí.
Àwọn Àlàó Adé.
Ọwọ́ ajé lọ́wọ́ ẹ. Ṣẹ́rí ọmọ bàbá Ṣàngó. Àwọn eléyìí tipẹ́tipẹ́ ni. Wọ́n ti pẹ́ lọ́dọ̀ bàbá oko. Ṣẹ́rí èèyàn ta Àjọkẹ́, Àjọkẹ́ Àkínsànyà, ẹ̀gbọ́n olú ọmọ. Àjọkẹ́ ọmọ Akínsànyà o. Ẹ̀gbọ́n Musiliu olú ọmọ Àyìndé o.
Apẹ́ ní mọ́ṣáláṣí.
Oníkọ́ lọ́lọ́hùn fẹ́.
Ó ti pẹ́ ta tí kírun.
Òjò lọ́hùn lójú. Àníyàn lọ́lọ́hùn lọ́lọ́hùn ọba ń fẹ́.
Ẹ̀gbọ́n olú ọmọ ó ń fún mi lówó. Ìyábọ̀dé yìí sáńgọ́. Àti Ìyábọ̀dé kọ́. Mama Baliki. Ṣẹ̀rífà Adébáyọ̀ ara wa ni. Àti Dorcas Ọlá Òṣèbí kan. Ajáfàlílà olówó rà. Abdullahi Ìyábọ̀dé. Saidatu Fọlámi Àṣìṣì. Adébáyọ̀ Adébáyọ̀ Ṣẹ́rífàtú Ṣẹ́rífàtú. Òyìnbó aláṣọ, òyìnbó aláṣọ, òyìnbó alájọ máa ní o. Gbogbo owó ẹgbẹ́ lọ́wọ́ ẹ̀ ló wà. Ẹ wo gbogbo owó ẹgbẹ́ tó bá ti gbà ẹsẹ̀kẹsẹ̀ ó ti kó lọ báǹkì. Bó bá wà lọ́wọ́ ẹ̀ o kò ń kó sílé o. Gbogbo owó ẹgbẹ́
lọ́wọ́ ẹ̀ ló wà.
Owó tí gbogbo wọn dájọ́ báǹkì ló sùn. Owó tí gbogbo wọn dá
báńkì ló wà.
Ṣẹ́rí ṣẹ́rí o. Ṣẹ́rí ṣẹ́rí o. Abẹ́ orí ṣẹ́rí o. Abẹ́ orí ṣẹ́rí o. Dékúnlé abẹ́ orí ṣẹ́rí. Abẹ́ orí ṣẹ́rí. Ìyá aláṣọ lóṣòdì. Àwọn màmá rúkúrúkú lóṣòdì. Rúkúrúkú fàrúkú. Àwọn màmá láìdé mi lóṣòdì. Ó màmá Bọ́lá lè ṣẹ̀rífà. Ṣẹ̀rí ṣẹ̀rí. Owó màmá Bọ́lá ṣẹ̀rífà tù. Ẹ̀yin fúnjọwọ́ mi ṣẹ̀rífà. Sọ́sọ́ bí owó mi ṣẹ̀rí. Gbogbo ṣòdì o.
Gbogbo sódì.
Èmi àti tani níwájú àwọn wo ni.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lágbá ilé ayé wa.
Má ṣe dàrú mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ làgbà.
Ẹgbẹ́ Sílífà Adékúnlé.
Ọ̀rọ̀ làgbà.
Ẹgbẹ́ Àmínà Lárẹ̀wájú.
Ọ̀rọ̀ làgbà.
Àmínà Lárẹ̀wájú.
Ọ̀rọ̀ làgbà.
Ẹgbẹ́ Mọ̀dínà tù Àtàndá.
Ọ̀rọ̀ làgbà.
Ẹgbẹ́ Múnírà Adékúnlé.
Ọ̀rọ̀ làgbà.
Àlímọ̀ Yusufu.
Ọ̀rọ̀ làgbà.
Kẹ́hìndé Mùsíbáwù mi.
Ọ̀rọ̀ làgbà.
Ọ̀gá sáńdì.
Ọ̀rọ̀ làgbà. Ọ̀rọ̀ làgbà.
Mọ̀dínà tù mí Àtàndá òye ìgbìrà. Bọ́lá balẹ̀ ṣọ́wádà mọ́dún wa láwà.
Ijó ọpẹ́ òun la ó máa jó. Ayọ̀ ọpẹ́ òun la ó máa yọ̀. Bọ́lọ́hun bá lè sọ wá dàmọ́dún.
Àsìkò. Push.
Egungun egungun. Ìlàyé o.
Àsìkò láyé òwe.
Kí láyé o.
Àsìkò láyé òwe.
Sudana kú kálẹ̀ o, ẹ̀jẹ̀ bàbá arábíà. Ibi dùn kú kálẹ̀ o, Olúṣọlá. Ṣáìdì kú kálẹ̀ ọmọjúbá nírẹ́. Olórí ẹbí wà nítòsí bọ̀dà ń ṣámú. Mo yà bàrà mo rí pàlí gàtá o.
Àmọ́
Alimọ̀tù wo náwó.
Bálígà.
Lánrewájú wàlímọ́ o. Amras fashion wo náwó. Amras fashion.
Ṣẹ́gun.
Ọmọ ṣẹ́ gógó.
Mọ́sùrù.
Èrò tó lọ sébùté mẹ́ta. Ẹ lọ raṣọ, ẹ lọ ránṣọ ìgbàlódé lọ́dọ̀ wa Amra. Lọ́dọ̀ wa Amra. Ayọ̀lọ́dà náà rè ó jíjẹ́ wà. Ìkòròdú owó Ráfíà o.
Nílùú Ẹ̀gbá. Ráfíà o.
Bí Ráfíà báyọ̀ sóṣòdì ìṣe ló wálé ọdún. Ọmọ àdúgbò yìí. Olówó London, olówó Yasọ̀lì. Ilẹ̀ London àrọ̀ òfìà. Borí bá pẹ́lẹ̀ àkúkú dire. Ó kún àforítì ilé ọkọ. Ọlọ́run má pa bàbá mi wàábì. Àtàwọn ọmọ tó bí àtẹ̀yìn ẹ̀ka ẹ̀ka. Bàbá Ráfíà Musiliu Olúọmọ. Bàbá kan ń bọ̀
Ẹ yàgò lọ́nà.
Bàbá kan ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Bàbá kan ń bọ̀.
Ẹ yàgò lọ́nà.
Bọ́n pé ẹni balógun ó dẹ̀ sọ páwọn ló lóye. Oníkan kì í jáwádé. Ìran Yusufu ló ń jà Múdá. Ìran Kúbúrà ló ń jà Dìjà. Ọ̀rọ̀ ló kó mọ̀ kó mo rò wá ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ ló kó mọ̀ kó mo rò wá ẹ̀ wá gbọ́.
Ọ̀rọ̀ ló kó mọ̀ kó mọ̀ rò wá ẹ̀ wá gbọ́.
Mo sọ ní gbèjégbèjọ o. Ikú máa pọ̀ mọ́ sí àní. Ọba gbogbo ṣòdì. MC Olúọmọ. Mi ò mọ bí olórí gbẹ̀yàn rí.
Adébẹ̀yàn tèmi.
Ìbò lolúọmọ gbẹ̀yàn rí.
Adébẹ̀yàn tèmi.
Adébẹ̀yọ tèmi.
Ìbò lẹ́mísí gbé yanrí o.
Adébẹ̀yọ.